Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kábíyèsí. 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 Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Gbogbo àwọn táwa wájú yìí ẹjẹ́ àwọn olùkọ́ sí o. Pàápàá ẹ̀yin oní fọ́tò fóònù. Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀.
Ẹ bá ń gbọ́ Adéjọkẹ́ kó súnmọ́ tòsí o, pápápá láṣẹ kínní tó ẹgbẹ́ yín bí yìí. Ẹ Máyẹ̀ Olúbàdàn ọ wà níkàlẹ̀. Olóyè Lẹ́kọ̀ọ́ Àlàbí. Sẹ́ríkì Ẹ̀gbá wà níkàlẹ̀, kábíyèsí olóyè Fọdáre. Ẹ á mọ̀ fi àwọn tó kù náà, á mọ̀ fi hàn níbi àṣẹ tó ní wọ́n. Wọ́n pe Adéjọkẹ́, ọmọọba Adéjọkẹ́ Ṣómóyè, kí ó wá kí wa káàbọ̀ síbí yìí, àbí? Ó yá.
Kábíyèsí, aago 4 ló yẹ kétò wa bẹ̀rẹ̀, ṣùgbọ́n torí pé àwọn bàbá mi ní nǹkan tó fẹ́ lọ ṣe, wọ́n dẹ̀ wò pé ó yẹ káwọn bá wa ṣe ọdún àṣà. Aago 12 la ti bẹ̀rẹ̀ o, la ti ń jó káàkiri ìlú, ṣùgbọ́n nítorí àkókò àti ibi tí bàbá mi ń lọ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Bákan náà, mo fi àsìkò ìlú dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Ọọ̀ni ẹ̀rù jẹ̀jẹ̀ ẹ̀ẹ́kùn. Kábíyèsí, ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló wà lọ́wọ́ yín tẹ́ fẹ́ ṣe. Ìgbà tó tiẹ̀ ti di bí ìrọ̀lẹ́ àná, mo ti wò pé àkábíyèsí, àwọn feedback tí mò ń gbọ́ látàfin, ah, kábíyèsí. Ṣùgbọ́n bàbá mi, ẹ ṣé, ẹ pẹ́ fún mi òun. Elédùmarè á jẹ́ kẹ́ ẹ rí mi wò pẹ́. Ẹ ti wò mí, ẹ ti sọ mí dọmọ. Elédùmarè á wá dá mi sí fún yín, á dẹ̀yìn náà sí fún mi. Gbogbo ìjókòó tó wà bí, ẹ bá ń ṣe kábíyèsí o. Ẹ bàjẹ́ o, ẹ bàjẹ́ o, mi ò bá wọn bàbá mi rí o. Ṣé kábíyèsí ọ̀nà ìlànà lẹ bá ń kí bẹ́ẹ̀? Ṣé bí gbogbo alájọ́ ń sọdún la fi káàkiri ìlú látàárọ̀? Ẹ bá ṣe kábíyèsí kórè adé o. Honourable members, àwọn tó ti wà ní ẹgbẹ́, bá ṣe kábíyèsí o. Mr. Sika ṣe ń bọ̀ lọ́nà. Ìfẹ́ wo yìí kò dúró kò bẹ̀rẹ̀ ni wọ́n kí wọn nífẹ̀ẹ́ wò dáyé níbi ojúmọ́ ti mọ́. Igúnnugún kàngẹ́ kàngẹ́, igún bà lórí òrùlé, igún ilé ọ̀ní ò gbọ́dọ̀ gbẹ́bọ́, àkàlà ilé ọ̀ní ò gbọ́dọ̀ gbèjì. Ibi ayé bá ti bágún, wọ́n ti ń pagún lóore. Kábíyèsí Àkàndé Ọ̀lẹ́wà lówó, ọkùnrin gbọ̀rọ̀gbọ̀dọ̀, jìgbìnì jìgbìnì bí àti àkún, awo bí àtẹ ẹ̀lẹ̀kẹ̀, òtìtì arìnkílẹ̀ omi tìtì, ẹ̀ẹ́kùn alówó kòǹbó tó dé, òyìnbó tún dé, owó ọ̀hún pọ̀ sí. Kábíyèsí ọmọ amúlẹ́sẹ̀ bí àlárì, àfúnlẹ́sẹ̀ bí ẹ̀fun, àdó ìbọn ó dì kákàdì kùkù bí ẹni tó ń lọ sógun ogun. Àkàndé májàmílógún mo lówó ẹbọ, ọ̀ọ́nìrìṣà májàmílógún mo lówó ètùtù, kò sówó tí wọ́n fi ràbọ̀ rẹ̀ tù lọ́ọ̀. Kábíyèsí ọmọ àríṣíwọ̀ òbí fi ṣàlejò. Kábíyèsí àwọn bàbá ayékọ́lé òtútù sàgbàlá, wọ́n tún kọ́kọ́ rinrin sáàfin. Kábíyèsí ọmọ àríṣíwọ̀ òbí fi ṣàlejò. Àkàndé fi mí joyè kọ́rùn mímọ́, ọ̀ọ́nìrìṣà fi mí joyè kí n dẹ́kun bèbè ọ̀nà yíyẹ kiri. Kábíyèsí ọmọ Gíẹ̀sì, ǹlẹ́ o, ọmọ owó ọ̀la, ǹlẹ́ ọmọ adírọ́pò. Kábíyèsí ọmọ ẹlẹ́ṣin 16, mẹ́jọ jẹko, mẹ́jọ ìyókù jẹ àlàkà ọmọ àpá. Ẹ bá ṣe kábíyèsí fúnrí adé. Ọ̀ọ́ni ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ̀ẹ̀kùn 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 ẹ̀ẹ̀kùn. Bàbá mi, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú ìtọ́jú mi, ẹ kú àdúró tì mí. Kábíyèsí àkámọ́, ẹ bá dúpẹ́ lọ́wọ́ ọ̀nìrìṣà o. Wọ́n pọ̀ mí sọ mí dánmọ́, wọ́n tún bá mi ṣe ọdún àṣà lọ́dún yìí. Kábíyèsí ní Jọkẹ́, lọ fọkàn balẹ̀, àjọ máa ṣe ni. Ẹ ṣé bàbá mi, nítorí àkókò kì í máa dá yín lágara. Ẹ ṣé lẹ́ẹ̀kan sí gbogbo ìjókòó, ẹ bá ń ṣe kábíyèsí forí adé o. Mo kí gbogbo ẹ̀yin ẹmẹsẹ̀, ẹ ṣé, ẹ kú ìsànjú Àkàndé. Ẹmẹsẹ̀ ló mọ nǹkan ní jẹ bọ́ọ̀ní jẹ bọ́ọ̀ní ò jẹun, ẹmẹsẹ̀ ló mọ̀. Ọ̀ní ń bẹ́ẹ̀ ní ọ̀ní ò sí lé, ẹmẹsẹ̀ ló mọ̀. Ó lè máa wọ ọ̀ní lọ́ọ̀kan, bẹ́mẹsẹ̀ bá lọ ní òsí lé, ó ràjò ọ̀ní ràjò náà ni. Ẹ ṣé o, mo dúpẹ́ o, kábíyèsí.
Adéjọkẹ́ látẹ̀wọ́délẹ̀. Bẹ́ẹ̀ bá gẹ̀ sínú rẹ̀ lónìí, kò lè kọsẹ̀, kò lè kọsẹ̀ wípé bàbá wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.